Ni àwọn lọ sọ fún wọn pé kò síjà láàrin mùsùlùmí àtẹlẹbọ. Wàláhì, ìjà ń bẹ láàrin mùsùlùmí àtẹlẹbọ látàyè báyé ni bó ṣe máa lọ nìyẹn. Ogun ni ò sí ìjà wọ́n bẹ̀rẹ̀ ọ̀nbẹ kò ní dáa fún ẹni ọba ní yọ parí. Àwọn ò ní bọ́tọ̀ Ọlọ́run jà, àwọn máa sọpọ́ọ̀tì ọ̀dọ̀ Ọlọ́run. Ta ló ń rán àfa àwọn rán, àfa wèrè wo ni wọ́n rán, dẹ̀dẹ̀rẹ̀ wo ni wọ́n rán pé ká máa parí ìjà láàrin ẹni tí ó ń pe ẹyin tọ́lọ́ ń dá lọ́lọ́run? Kò sẹ́ni kan tó rán ọ, olóríire kan ò lè rán ọ pé lọ́ọ́ parí ìjà. Ìjà kìnìún àwọn tá a ní wọ́n jọ ń jà, ìjà wo lọ fẹ́ rò bí ọ wà láàrin ẹni ọmọ àtẹni tí ọmọ?
Auzu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ihdina siratal mustaqim. N tó jẹ́ kí n kọ́kọ́ tọrọ àforíjìn kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ yìí ni pé ó ṣeé ṣe kí n tara ẹ̀yin tẹ́ ẹ pera yín lólórí ẹ̀sìn nínú ayé, kí n tara yín lùkùn Ọlọ́run. Mo wá mọ̀ọ́mọ̀ tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Tó bá ṣe pé ibì kan wà tí wọ́n camp Muslim and Christian, àwọn leaders, àwọn elders, tó bá yẹ pé ibì kan wà tán camp yín sí, ibẹ̀ ló ti yẹ kí wọ́n á bá yín. Ṣùgbọ́n torí pé kò sí àjọṣepọ̀ tó dán mọ́rán tó bẹ́ẹ̀ gẹ́ tí mo fi lè wá bá yín. If not, ní tí mo fẹ́ sọ yìí kò yẹ kí n sọ sórí fídíò yìí. Bẹ́ẹ̀ ni, torí tí ó dẹ̀ fi yẹ kí n sọ ni torí àwọn ẹlẹ́sìn kẹta, àwọn ẹlẹ́sìn àbáláyé. But I don't bloody care. Èmi á sọ ìròrí tó bá wá sórí àwọn ẹlẹ́sìn àbáláyé kan rò nípa ẹ̀, bí làákàyè wọn bá ṣe gbé sí kan ronú nípa ẹ̀. But tèmi kàn fẹ́ ni pé kí correction lè wáyé, torí pé n tó ń ṣe, n tí mo fẹ́ sọ yìí ó kan àwọn náà, ṣùgbọ́n ẹ̀yin méjèèjì ló kàn jù. Ẹ máa wo tí mo fẹ́ sọ yìí. Ìgbà tá a bá máa rí 2-3 years nísìn, a máa rí àfà tó máa jáde, a sì máa rí wòlíì tó máa jáde tó máa sọ fún yín pé kò sí ti ń jẹ́ Christian àti Muslim, torí pé kálukú yín ẹ ti ń ṣe ìwádìí kọjá ọjọ́ orí yín, ẹ ti ń wádìí Ọlọ́run, ẹ sì ti ń wádìí ayé ní nǹkan tẹ́ ẹ sì mọ̀ pé ẹ lè rí. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ba ayé jẹ́ torí ń tẹ́ ẹ fẹ́ jẹ́ àti ń tẹ́ ẹ fẹ́ jẹ. Ẹ ti wá sọ church di business, ẹ ti sọ ẹ̀sìn Islam, ẹ ti sọ mọ́ṣáláṣí di business, ẹ ti sọ di okòòwò ibi tẹ́ ti máa jẹ. Wá ń dùn mí fẹ́yìn tẹ́ já síwájú ní ẹ̀sìn yẹn. Ẹ wo, ìwọ tó pa kì í ṣe àfà, ìwọ tó kì í ṣe wòlíì, ìwọ lèmi fẹ́ bá sọ̀rọ̀. Tó o bá dá Ọlọ́run rẹ mọ̀, o ò sì dúró tọ Ọlọ́run rẹ, kó o máa sin Ọlọ́run rẹ direct. Tó bá di stage kan, á bá débi pé àní lọ church mọ́, àní lọ mọ́ṣáláṣí mọ́, tọrọ Ọlọ́run ló lẹ̀sìn rẹ̀, ẹ̀ẹ́dẹ̀ lè bàjẹ́. Kànáà tẹ́ bá fi ba àwọn ẹ̀sìn yìí jẹ́, ẹ̀yin lẹ máa bàjẹ́, èyí tẹ́ pèrè ayín lásìwájú inú ẹ̀sìn. Ó kọ́kọ́ dùn mí fáwọn àfa. Tẹ́ bá wá ń stroll lọ lórí social media báyìí, ẹ wà ní rí kankan mọ́, ẹ wá máa rí i pé àwọn àfa wọn wá takora wọn.
Búra pé gbogbo tó ń kọ síbẹ̀ yẹn, bó ṣe ń àtàkì ìyàwó mi ń bẹ̀ àti gbogbo tó ń kọ ń bẹ̀, tó bá mọ̀ ń pa ẹ̀, kí gbèsè ayé ẹ̀ dojúrú, sọ bẹ́ẹ̀.
Kí n tó búra sí lórí, kọ́kọ́ búra pé gbogbo ohun tí Flashback Abdulsalam, tí Flashback, Be Wise, Don Didi àtàwọn péèjì yẹn tí wọ́n ń kọ́ ń pa mi, kọ́kọ́ búra pé tí ò bá mọ̀ ń pa ẹ̀, bí ìyàwó ẹ̀ ṣe kúkú gbóná, kí gbogbo àwọn ọmọ ẹ̀ náà kúkú gbóná, búra lé lórí.
Mi rò pé gẹ́ẹ̀tì tí mo sọ.
No, kọ́kọ́ wọ́n kọ́kọ́ búra pé tí wo ò bá ti mọ̀ No, Saheed.
Ṣe sùúrù. Pé mi mo ní pé wọ́n máa ṣe sùúrù.
Ìwọ náà búra pé tí ò bá ti mọ gbogbo àwọn péèjì yẹn, pé bí ìyàwó ẹ ṣe kúkú gbóná, kí ìwọ náà kúkú gbóná àtàwọn ọmọ ẹ.
Ìyàwó tèmi ò kúkú gbóná, ṣàfàrẹ báyìí.
Ó yá, sọ ohun tó fẹ́ sọ.
Ṣe sùúrù.
Àwọn àfa wa ń fira wọn ṣe fáàrí lórí social media.
Àwọn àfáà wa ń takora wọn, kálukú wa ń tú Kùránì síbi tó wù ú, kálukú wa ń tú àdìtì síbi tó wù ú. Ṣé lérí ibú ni yín ni? Àní Muhammad sallallahu alayhi wa sallam tẹ́lẹ̀ tẹ̀lé, ṣé ọ̀nà méjì ló ti ń sọ̀rọ̀ ni? Kí ló dé tẹ̀ ń takora yín? Kí ló dé tẹ̀ ń fira yín ṣe step up? Àfọ́fà ọba ti lọrin ṣe, tìlọrin ọba tòṣogbo ṣe, tòṣogbo ọ̀gbàgbọ́yé pẹ̀lú tọ̀yọ́, tọ̀yọ́ ń takò tìwó, tìwó ń takò ti Ìjẹ̀bú. Ṣé mùsùlùmí pé méjì ni? Ṣebí kípla ẹyọ kan lájọ ń kọjú sí? Ṣebí ẹlẹ́yọ kan péré lálùkùrán? Ṣé ẹ gbọ́ yé jura yín lọ ni? Àbí ṣé New Testament ti wà ní? Ṣé New Edition Quran ti wà ní? Ẹ wá ní nǹkan gidi kan mọ́ tẹ́ wá fàyè yín ṣe. Ẹ gbéra yín lọ kóòtù, ẹ̀yin lẹ́sìn eré ẹnìkan tí ń bu yín, ẹ̀yin lẹ́ẹ̀ máa rí àfáà kan tó ṣàṣìṣọ. Instead tẹ́nìkan bá ṣe àṣìṣọ tàbí tó ṣe àṣìwí, kẹ́ ẹ ṣe correction on normal way, ẹ máa fi wá link lórí social media ni. Mo ti tún rí àfáà kan nísìnyí o, àwọn ti tún jáde. Mi ní láti ẹ ti pé, mi ní láti fẹ́ anybody ní, mi ní láti fẹ́ ní kankan ní rank pé kí n máa lọ show fídíò wọn. I don't need it. Ó ti tú àdìtì kọjá ọjọ́ orí ẹ̀. Ibo ló tú sí? Ó ní àwọn kan wọ́n interview ànábì, àwọn sàbí pé ànábì, kí ni àwọn nǹkan tó lè ṣe tó yàtọ̀ sí tọ́lọ́run? Ó náà ànábì lòun ò lè ṣe nǹkan kan tó yàtọ̀ sí tọ́lọ́run. Wọ́n wá ní ẹran wo ló lẹ́tọ̀ọ́ láti jẹ́ kékeré yàn jẹ àtẹ̀wò ni ò lẹ́tọ̀ọ́? Ó ní ẹran gífà kò lẹ́tọ̀ọ́, ẹran kú bètè. Ṣùgbọ́n ẹran tó bá jẹ́ ẹran tó téèyàn pa fún rẹ̀ tó ṣe bisimilahi Allahu akbar, ó ní ní àlàálì, ó ní ní àlàálì. Tọ̀ wọ́n wá ní ẹran tí èèyàn pa fúnra rẹ̀, ta ló pa? Ó ní téèyàn bá ti dákọ̀ Ọlọ́run sí, ó léèyàn lèèyàn pa. Wọ́n wá ní ẹran tó kú fúnra rẹ̀, ta ló pa? Ọlọ́run ló pa. Wọ́n á ní tó sọ̀rọ̀ Ọlọ́run láwà, ṣé nǹkan tó lọ́run pa ló wà ní súnà ni, ló wà ní àlàálì ni, àbí téèyàn mọ̀ọ́bẹ tó fi dún fúnra rẹ̀? Àfa kan, ó dùn mí pé mi ò rí fídíò yẹn gbọ́ délẹ̀. Mo kàn fẹ́ mú ẹ̀sánpù wá ni. Ẹ wá wo different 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 things tẹ́ fi wá ń takora yín ní díẹ̀ sí. Tó yẹ pé téèyàn bá wo tọ̀rọ̀ ẹnu yín àti ìṣesí yín, téèyàn ò bá dọ́lọ́hun mọ̀ láti ara tó gbé dání, tí téèyàn gbé dání ò bá dáyàn lójú, èèyàn sọnù.
Muamala èmi àti gbogbo mùsùlùmí ayé tó jẹ́ tó dúró déédéé òun lè lù yàn mọ́. Èmi ò ní bẹ́yìn olórí ibú ṣe pọ̀. Ẹ̀yin yéé sẹ́ńtẹ̀yàn tójú ẹsẹ̀ rẹ̀ mọ́lẹ̀. Ọ̀tá Ọlọ́run ní. Ṣé mò ń bá yín ṣẹgbẹ́ tẹ́lẹ̀ ni? Ẹgbẹ́ wo ni mo bá yín ṣe? Ṣé ẹsẹ̀ nǹkan kan ní kí n sọ pé ẹ wá? Ọjọ́ tí mo invite Akéwùgbà Gold sílé ẹ̀kọ́ mi, kò mọ iye owó tó gbà níjọ́ náà ni. Èmi respect ẹ̀, mo rò pé èèyàn ni.
Nínú ìṣesí yín, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfà ẹlẹ́jọ́ tẹ́ jẹ́ wájú Ọlọ́run tẹ́ẹ̀tẹ̀ ní bọ́m̀bẹ̀ torí pé ẹ ti báyé jẹ́. Everybody fẹ́ àsọdùn, everybody fẹ́ kó jẹ́ pé òun nìkan máa gbọ́, everybody believe pé tóun bá ń sọ nìkan ló right. Síbẹ̀ láwọn kan tó ń ṣiṣẹ́ lórí sẹ̀ríà, àwọn tó dá kinní yẹn lẹ̀, wọ́n ti mọ tí ó ṣẹlẹ̀ ni. Ẹ̀dẹ̀ ní igun àfà mẹ́rin tẹ́ fi ń ṣèdájọ́ ẹ̀sìn, ṣe wá tẹ̀lé mọ́? Tẹ́ bá tiẹ̀ ń tẹ̀lé ni, tẹ́ ẹ mọ tó túyàn, tẹ́ ẹ mọ tó déyàn, ẹ̀yin ẹjú ọ̀rọ̀ ṣífù ìmọ̀ Ògbómọ̀ṣọ́ tì.
Sheikh Akeugbagold sọ̀rọ̀ o. Ó ní lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́, òun ti jáwọ́. Ó ní àwọn tí wọ́n ń dákún ìjà náà, àwọn bíi Mufti Onsaka àtàwọn míín ní kí wọ́n lọ́ọ́ parí ìjà náà.
Nígbà tẹ́ ẹ lófin tó mú yín, ṣé tọ́lọ́run lẹ́ ń ṣe àbẹ́ ń ṣe tara yín? Ṣé tọ́lọ́run lẹ́ ń ṣe yìí àbẹ́ ń ṣe tara yín? Àwọn ọ̀rọ̀ tí ò yẹ kéèyàn mọ gbọ́ lẹ́nu àwọn amúgbó, ẹnu ẹ̀yìn afá láti wà ń gbọ́.
Tó bá gbé Yusufu ni ẹ bí dáàdì ẹ ló bí ẹ lóòótọ́, ìwọ sọ pé tó mọ wà ń lé wọ́n sọ ṣe fídíò pé Jamiu Adégúnwà tó bá sọ pé bẹ́ẹ̀ náà tó wà lọ́wọ́ ẹ ọ̀ríjínà ni, tó bá tó bẹ́ẹ̀ níjọ́ báyìí máa wà ń lé. Tí mi ò bá dé bẹ́ẹ̀, kódà màá tún tẹ̀lé wọn wá, ìyẹn tó ń kọ́, màá tẹ̀lé wọn wá. Tó wọn bá gbé ẹnjọ́ yẹn pè mí ní ọmọ àlè.
Kí wọ́n gbé ọmọ àlè ní gbogbo tó bá yẹ pé wọ́n ọmọ ọkọ ni ẹ lóòótọ́ o, ìwọ sọ bí tó wà.
Jamiu aláyà kókó nàkí ni ẹ, aláyà kókó ni ẹ, ọláyà lórí òdo, oní àyà lórí àìmọ̀kan, ọláyà lórí àìlẹ́kọ̀ọ́. Kí ló dé tó lẹ́kọ̀ọ́ tó ń sọ tó kàn ba ilẹ̀ jẹ́? Ọlọ́run ní la tufsidu fil ard, ẹ̀yin èyí ẹ má balẹ̀ jẹ́ ba'da islahiha, lẹ́yìn ìgbà táwọn Ọlọ́run ti túnlẹ̀ sí òbílẹ̀ jẹ́ ní ẹ̀yẹn. Ibi tí wọ́n tó ti ń ṣàṣìṣe tó jẹ́ pé ìdájọ́ tó ń ṣe yìí n tí ṣẹ̀ríà sọ fún ìdájọ́ irúfẹ́ nǹkan báyìí, ó ní pé wọ́n ní kán chẹ́ẹ̀kì irú làákàyè ní bẹ́ẹ̀, kán gbé lọ sí ibi tí wọ́n bá ti yẹ ọpọlọ ẹ̀ wò sí nǹkan kan ò ṣe, sí nǹkan kan ò ṣe. Tí nǹkan kan ò bá ṣe, tó bá chẹ́ẹ̀kì ẹ̀ tó rí pé nǹkan kan ò ṣe, kí wọ́n wá sọ fún un pé kó lọ wẹ̀ sínú Islam. Ibi wọ́n conclude ìdájọ́ ọrú yín sí nìyẹn.
Ó ṣe mí láàánú fún yín gan, ó ṣe mí láàánú fún yín. Kò wá sí àfa mélòó ló níbẹ̀rù Ọlọ́run mọ́? Kò sí mọ́. Nígbà táwọn àfa àti ẹ̀sìn lọ wo bọ́ọ̀lù Chelsea, tí wọ́n ti lọ wo Man U, tí wọ́n ti lọ bẹ́ẹ̀tì, táwọn àgbà àti lọ fàgbò kan. Mi ì sọ pé kò dáa o, mi ì sọ pé kò dáa, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ jẹ́ mùsùlùmí òdodo, ó pè yín kẹ́ ẹ mọ́ kìwú. Èyí tí mo tún fẹ́ sọ yìí, ẹ tún lè gbé lọ bòmí, torí mo believe pé the more bẹ́ẹ̀ ṣe ń kéwú, bẹ́ẹ̀ ṣe ń wá ìmọ̀ sí ilẹ̀ kádànwò báyìí látara àmọ̀tẹ́ ni, àtàrà àmọ̀tẹ́ ni ẹ sì ń kó àdánwò bá ayé. Táfà kan bá ní jálàbí ọ̀dà, àfà kan ní jálàbí dá. Bí jálàbí bá dáa, ṣebí yóò dáa pẹ̀lú àwọn tí wọ́n fi jálàbí ṣe nǹkan rí ni. Sáwọn tí wọ́n wá ń sọsẹ́, tí wọ́n ń sọsẹ́, tí wọ́n ó gbé lọ́mọ kan lórí, tọmọ yẹn ó fi kú, tí ọmọ yọ̀dín, tí ó fi máa yọ owó fẹ́nìkan, ṣé jálàbí wa dáa láti bẹ̀ yẹn? Níta bá wá ti mọ̀ pé a lè kóra wa níjànú, kí ló dé tí gbogbo wa òpó Mẹ́ka sọ pé kò dáa? Torí pé ẹ lè kóra yín níjànú ni. Àmọ́ ara àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n á púrúfù ẹ̀ pé ọtí dààmú para lọ́lọ́run ọ̀fẹ́, ṣé o lè kọ́sàn rẹ̀ ìwọ? Ṣé kò kan tó ọ ni tí o lè mùgùn méjì kọ́ dákẹ́ ni? Àjàjẹ́ nígbà tí ẹ̀rọ tí àwò fà yóò mú táyé rẹ̀ ó fi kọ̀ndẹ́mù ni. Bọ́lá bá ní ẹ mọ̀ wọn ti ṣe torí Ọlọ́run, ibi torí ara yín ni. Pé yẹn síwájú ẹ̀sìn, ìwà àbàjẹ́ yẹn ti gógó lára yín. Ẹ wo àwọn Kìrìsìtẹ́nì náà, wọ́n wá ń takora wọn. A máa rí Kìrìsìtẹ́nì tó tó. Mo ti rí Kìrìsìtẹ́nì kan tí brother Yínká Ayéfẹ́lẹ́ tán interview tó ní Jésù kì í ṣe Kìrìsìtẹ́nì. Mo tó wò pé wọ́n lọ Kìrìsìtẹ́nì dẹ́lẹ́ nìyẹn. Ó ní Jésù ò ṣe Kìrìsìtẹ́nì. Mo tó ráwọn kan tí wọ́n ní kò sí ti ń jẹ́ Christmas. Ẹ dúró náà, ṣé àbí wọ́n lọ Ọlọ́run o, tí wàhálà àrùn yìí wá ti kú, ọ̀ọ́dẹ parẹ́, astagfirullah, ọ̀ọ́dẹ parẹ́ yìí rẹ kọ́ dáràn mi. Ẹ wá tara pé ẹ fẹ́ dà, ẹ fẹ́ di gbajúmọ̀, ẹ fẹ́ dolókìkí, ẹ fẹ́ kí wọ́n máa sọ pé ẹ̀yin lẹ ń gbọ́, ẹ̀yin lẹ ń gbọ́. Ẹ wọ ọdún tá a ti ń gbọ́ wá sí Alhaji Muyideen bọ̀, tí wọ́n rí àléébù kankan yọ bẹ́ẹ̀. Ìgbà tẹ́yìn náà dé, ìgbà tẹ́yìn dé ni wàhálà dé, ìgbà tẹ́ dé ni wàhálà dé. Ọ̀rẹ́ kojú Kùránì, ẹ̀yìn rẹ̀ Lẹ́kí. Ẹ ṣùgbọ́n síbẹ̀ náà, ṣé gbogbo Allah akbar, tala síwájú mùsùlùmí náà? Ẹ no, tala síwájú. Ṣé bí kò sí overall imam ká ní àwọn rátìbí àbí ṣe báwọn? Ok, chief imam wà ní ìlú kọ̀ọ̀kan. Bí chief imam ti wá wà ní ìlú kọ̀ọ̀kan ní gbogbo ilẹ̀ Yorùbá, so kò sí imam kan tó jẹ́ pé òun ló lórí gbogbo imam yẹn. Then Òṣùpá àdínní àbíkí náà máa ń pè, kí ni ipò tiwọn, kí ni iṣẹ́ wọn nínú Islam? Débi wípé tákégbà gòdì ọba jáde lé níyì nísìnyí, tí wọ́n bá ṣe wáàsí 30 minutes, wọ́n sọ̀tọ̀ lọ́n 15 minutes, 15 minutes yòókù wọ́n á fi lu korobá àyàn kan wí ni.
Wọ́n á fi dá èsì ọ̀rọ̀ padà ni. Nígbà tí Alájà Kaola ó bá jáde, àwọn náà gba return fẹ́ nìkan. Nígbà tí bàbá Jack Mali ó bá jáde, àwọn náà rẹ̀ ní tí wọ́n ó bá wí. Ah! Ẹ má bínú pé mo lórúkọ àwọn yẹn fẹ́ sample o. Àwọn tí máa ń wù mí láti gbọ́rọ̀ wọn, wọ́n jẹ́ kan nù wọn. Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tá à ń gbá àwọn Buhari ọmọ Musa, kálukú mọ̀ wá wá sí wọn kì í ni. Nígbà tá à ń gbá wọn lẹ́nu, nígbà tá à ń gbọ́ Ṣèyí Farouk bàbá Oníkíjìpá, kálukú wá wá sí wọn kì í ni. Ìmáàmù Ọ̀fà, kálukú wá wá sí wọn kì í ni. Nígbà táwọn Tojúbọlá dé, ẹ ti bà nǹkan jẹ́ jìnnà. Tèmi àti yín yàtọ̀ náà. Wàláhì tàláhì sùnmọ́ billahi lẹ́sìláwà. Yìí sọ pé mo gbọ́n jù yín lọ, èmi ò ní kéwú kọjá bí mo kéde dídé tí mo fi kírun tí kìnnú, torí pé kò sí bí ẹ̀sìn kéwú tádàwọ̀ ò ní dé báyìí, kéwú yìí náà ní hàn yín lé mọ̀. Ṣé àwọn tó wá ń kó nu ẹ̀sìn tí wọ́n ń coach yín wrong, ṣé wọ́n ní fault? Àtúnṣe mélòó gan lè ṣe láàrin ara yín kẹ́ tó máa ṣàyọjú náà lọ́dọ̀ àwọn ẹlẹ́bọ, kẹ́ tó pẹ́ fẹ́ tún nǹkan kan ṣe lọ́dọ̀ àwọn ẹlẹ́bọ? Ẹbọ tẹ́yìn náà ń ṣe, ebi 75% yín ní ìṣẹ̀bọ. Ṣe é ṣe ni? Àfáà mélòó ló lè búra? Àbígbà táwa náà fi ń wáyé kì àmọ́ iye ojú ọ̀dọ̀ àfáà tá a dé. Bí wọ́n bá ti tepo sórí ẹ̀kọ́ sẹ́wọ̀n ti ṣẹbọ ni. Ẹ lọ dayọ̀ sí junction sẹ́wọ̀n ti ṣẹbọ ni. Àwọn ará yín kan wá jáde ní ìsìn wọn máa sọ pé kìnìún kan ẹlẹ́bọ kan, ẹ mójútó tiyín. Kálukú kọjú mọ́, kálukú gbájú mẹ́sìn tiẹ̀. Ẹ sì já wọn kan mọ́ tara yín sórí ibú nínú àwọn ẹlẹ́sìn àbáláyé. Gbogbo àwọn ẹni tí ń jáde o, tí ń ṣépè fún Ànábì, tí ń ṣépè fún Allah, tí ń ṣépè fún nǹkan kan, wọ́n ń tara yín sórí ibú ni.
Ọọ̀ni kò kí ń ṣẹgbẹ́ ànábì Muhammadu, Ọọ̀ni máa ní agboolé Odùduwà, Ọlọ́fin Àjàláyé, Ọlọ́fin Àjàláyé ló tún fẹ̀ kò pé méjì, kò ṣẹgbẹ́ ànábì o, kò ṣẹgbẹ́ Jésù o.
Ẹ̀yin náà sì lẹ́jọ́ tẹ́ jẹ́ wájú Ọlọ́run, torí pé tọ́lọ́run bá ti ṣe àbílẹ̀mù fáwọn, ẹ̀yin náà mọ̀ gba bílẹ̀mù bẹ́ẹ̀, torí pé ẹ̀yin lè gbé wọn rìn ọ̀nà ibi tí ń rìn. Bẹ́ẹ̀ ni káláwọn jólókun làákàyè. Inú mi dùn níjọ́ tí mo gbọ́ ọ̀rọ̀ lẹ́nu babaláwo kan.
Bẹ́ẹ̀.
Àwọn nǹkan kan wá ń ṣẹlẹ̀ lórí ìmọ̀ bú ẹ̀sìn ara wa. Táwa wò pé kò fi bẹ́ẹ̀ bójú mu. Bàbá, àkọ́kọ́ ìbéèrè tí mo kọ́ fẹ́ bí kí n tó sọ àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Bàbá, ǹjẹ́ ẹ lè bú Ànábì Muhammad?
Sallallahu alaihi wasallam. Ń gbọ́dọ̀ bú. Ìwọ̀. Ń gbọ́dọ̀ bú ànábì. Ìwọ ni gbogbo sẹ́hàn Jagunmólú ṣe rí àwọn tí ń bú ànábì òun. Wọn ò mọ iyì ànábì.
Sallallahu
alaihi wasallam. Ẹ̀kejì ń bẹ̀ ni pé èyí sì tún rí wọn bá wí bí kò ṣe àwọn mùsùlùmí kọ̀ọ̀kan tí ń bú ẹlẹ́sìn tiwọn.
Àwọn yẹn lèmi mọ̀ ní òríjìnà babaláwo tó sọ̀rọ̀ ọlọ́pọlọ. Kì í ṣe pé torí pé praise ànábì tọ́ra àwọn kankan bẹ̀ tí ò papọ̀ mọ́ra wọn, ṣùgbọ́n ń dà pọ̀. Mo ti sọ fún yín, mo ní kó níṣẹ̀ṣe kan jáde kó wá tún tí ń jẹ́ Elédùmarè, káwọn Kìrìsìtẹ́nì jáde kán wá tún tí ń jẹ́ Olúwa wa, asámọ̀ pé Jésù kọ́ lolúwa wa. Káwọn mùsùlùmí jáde kán wá tún tí ń jẹ́ Allah. Tẹ́ bá lọ yẹ mẹ́tẹ̀ẹ̀ta, ìwọ ẹyọ kan náà ni. So tí ẹnìkan bá jáde nínú mùsùlùmí tó bá fi bú Elédùmarè, Allah rẹ ló ń bú, tó bá ní làákàyè dáadáa lọ́wọ́ rò. Tí ẹlẹ́sìn ìṣẹ̀ṣe kan bá jáde tó bá ń bú Allah, Elédùmarè rẹ lọ kọ̀yìn sí. Èdè tá a fi ń pe kíní ló yàtọ̀. To me o, Kò sí nǹkan kan tó lè dèmi àti yín pọ̀ tó ju òrùn wákàtí 5 lọ. Kò sí nǹkan kan tó lè dèmi àti yín pọ̀ tó ju òpó ẹ̀sìn Islam 5 yẹn lọ. 5 yẹn ni. Tó bá yẹ pé lẹ́yìn 5 tí n bá ti rí nǹkan kan ṣe mọ́, tó bá jẹ́ pé náà ni màá fi wọná, àlàáfíà fún mi, sàlámà aláìkùm, èmi nìkan kọ́ ni màá wọ̀. Ṣùgbọ́n pé màá tún wá tẹ̀lé nìkan nínú yín, ẹ̀ sínú àjáde náà sòra, ẹ̀ sínú aṣíwájú téèyàn gbọ́dọ̀ tẹ̀lé, ẹ̀ sínú aṣíwájú. Gbogbo tí gbogbo wa jọ ń ṣe, tájọ ń ṣe repetition lórí ẹ̀ yìí, àrọ́bá ni. Ẹ bá nàbí ló gbà yìí sallallahu alaihi wasallam. Ṣé ìrìnàjò àní Muhammad sọ sójú yín? Kò sójú yín. Àkọsílẹ̀ ní gbogbo yín bá. Àkọsílẹ̀ yẹn lẹ wá fi ń prove ẹ̀ lọ́jọ́ orí, lẹ fi wá ń gbé, lẹ fi wá ń wá ọ̀gá, lẹ fi wá ń wá ipò, ẹ wá ń wá àsọdùn. Kéèsì mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ ṣẹlẹ̀ nísìnyí, ẹ wá ń takora yín. Ẹnìkan bá lọ báyìí, ẹnìkan lọ báyìí, ẹnìkan bá lọ báyìí, ẹnìkan lọ báyìí. A lè sọ ní èsè mùsùlùmí. Bẹ́ẹ̀ tẹ̀ nǹkan kan náà gbogbo yín jọ sọ. Ṣùgbọ́n torí pé ń wo ọkọ̀, torí pé ń wá gíga nú ayé, torí pé ń wá kọ́sítọ́mù, torí pé ń wá ntẹ́ kì bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ntẹ́ yò lábàtà. Ibi tẹ́ bá ti wà ń tún nǹkan ṣe, tẹ́ bá ti lẹ́ fẹ́ dán mọ́, ẹ sá fẹ́ dán mọ́, ẹ fi yọ̀já ọbẹ̀. Ẹ wá ní nǹkan méjì tẹ́ ń sọ nínú ìrìn àjò ara yín mọ́ ju àṣìsọ lọ. Àṣìwí, ẹ wá ń síra yín gbọ́. Ọ wá lójú ìlú tẹ́ dé lóde yìí nísìn, tẹ́ ní bá crisis ọba àti máàmù. Sẹ́yìn nìkan ni? Ṣé ẹ̀yin nìkan ni? Ṣé kò sí aṣíwájú kankan ni? Àti ẹ̀gbọ́ tàwọn tó ń bẹ lábroad tí wọ́n pera wọn láàfà, tó yẹ pé owó orí social media làwọn ń ná, tí wọ́n ń nájà orí social media ń jojúmọ́. Agbọ́ tiwọn, ewo wá tún ní tẹ̀yìn tá a jọ ń gbé, tí pé gbogbo ọ̀rọ̀ tí èèyàn gbọ́dọ̀ máa bá lẹ́nu amúgbó èèyàn máa bá lẹ́nu èèyàn fa. Ẹlẹ́fẹ́ fi ṣe wá sí. Nígbà tí ẹ̀ ń ròyìn àná Muhammad, tẹ́ lọ́lọ́run ròyìn rẹ̀ sallallahu alaihi wasallam, ṣe bí wà lọ́lọ́run fi ròyìn rẹ̀. Lẹ́yìn lẹ́lẹ́ fẹ́ kọpí ànábì, kí ló tẹ̀ láàmú mọ́ra? Ṣé pé tá a fẹ́ gbẹ́yìn kan bá sọ̀rọ̀ sí yín, onígbà tẹ́ bá dá mẹ́jọ padà, onígbà tẹ́ bá wọra yín lọ ilé ẹjọ́.
Ilé-ẹjọ́ ti ju ọmọọṣẹ́ Àáfàá Saheed Shittu sẹ́wọ̀n nílùú Ìlọrin ni wọ́n.
Onígbà tẹ́ bá ń gbẹ́ńbágò lera yín, àti ẹ̀dúpẹ́ ètò ẹ̀ tí ẹ máa ṣàṣírà yín ká máa rókun títì, oyin kúkú ló lóògùn, àmọ́ bẹ́ẹ̀ ṣe lóògùn tó náà lè lóògùn tó fámásì, torí mi fẹ́ mọ̀ bí POS ṣe máa lówó tó tí ó fi lówó ju First Bank lọ. Ẹ lóògùn tọ́lọ́hún, Ọlọ́run ló lóògùn. Ẹ jáwọ́ lọ́rọ̀ àwọn ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe, ẹ jáwọ́ lọ́rọ̀ wọn, ẹ jẹ́ kálukú kọjú mẹ́sìn tiẹ̀. Tó bá yẹ pé tó tó ẹ̀sìn àlàáfíà lẹ̀ ń ṣe, ẹ make peace. Tó kàn yín ni pé ká ẹ má dá sí tiwọn. Làkúndé lè kún wàlẹ̀ ẹ̀dín, ẹ fi tiyín ṣe tiyín kàn náà fi tiwọn ṣe tiwọn. Ẹ jẹ́ kálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tó bá ṣe é dà yín, tó bá jọ dà yín pọ̀, ẹ jọ yanjú ẹ láàrin ara yín. Ẹlẹ́ẹ̀jẹ̀jẹ̀ ẹlẹ́bọ ìwọṣọ ẹlẹ́bọ ẹ̀ṣẹ̀ tẹ́lẹ́bọ bá gbéṣẹ́ fún ọ sóòdì gbowó rẹ̀. Ẹni tó bá ti gbowó rẹ̀ ó ti jẹ́ńjẹ́ rẹ̀ nìyẹn. Ọlọ́run tó dá wa sáàrin ara wa, sọ́lọ́run ọmọ tí ń ṣe ní. Àbánàbí ọba àwọn ẹlẹ́bọ ló gbà. Ìdílé ibo lànàbì ti jáde. Wọ́n bá ń bu ẹ̀tù, orí ó máa ra wó. Gbogbo àwọn ọ̀rọ̀ táwọn oníṣẹ̀ṣe yìí ń sọ lásìkò yìí, àwa kan wà tí ò ní tẹ́ lọ́rùn, tí ò ní dùn mọ́ wa nínú, torí pé kò sí nǹkan kan tó lè gbà wá kúrò ní Islam. Ọlọ́run o, àdánwò tí ó dé bá mi tí fi kúrò ní Islam, àìsàn tí ó ṣe mí tàbí tí ó ṣe bí mi, tí ní lè gbapá, tí ní lè gbẹ́sẹ̀, tí wọ́n fi pé ẹ máa gbèsò ṣọ́ọ̀ṣì tàbí ẹ máa gbèsò lílẹ̀ ẹlẹ́bọ̀ kan, Ọlọ́run má jẹ́ ó ṣe mí. Ọlá ìta fún Muhammad, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ibi tó bá tiẹ̀ lóò ní ṣe nǹkan, àdánwò kan bá dé tó bá ju gbàgbé ẹ lọ, wàá sọnù kúrò nínú ẹ̀sìn tó wà.
Ẹ máa páyà àtúbọ̀tán yín, ẹ máa páyà ibi títán ó dé bá, tíbi títí tán tí ó dé bá yín, ẹ páyà rẹ̀. Olórin Islam kan kọrin, ó ní aṣọ tó dọ̀tí lẹ̀dá ń fọ̀, ẹ̀dá ò fọ̀ nǹkan tó dọ̀tí tó já sọ lọ. Ọkàn yín dọ̀tí, ọkàn yín tó jẹ́ gbin, ọkàn yín tó dàbí public toilet. Ṣé ẹ fọ̀ ni? Ẹ fọkàn yín, ẹ fọkàn yín. Tó bá dínú Ramadan sìn, gbogbo yín ẹ ti gbàgbé gbogbo tẹ́ ẹ sọ. Ẹ̀yin lẹ́bọ̀ sórí rédíò lẹ́mọ̀ lọ ṣe nàṣíà, ẹ̀yin lẹ́bọ̀ sórí rédíò lẹ́mọ̀ lọ ẹgbẹ́ àmọ́ sàṣàlà. Ẹ ànábì wa sọ pé kíní, ànábì sọ pé kíní, gbogbo tánàbì sọ gbọ́ nígbà tó gbọ́ sọ òlò ó lò. Ẹ̀yin ọmọ àlẹ́ akéwú mọ́lẹ̀ ẹ má bá Islam jẹ́, ẹ tí ẹ lè bàjẹ́ kàrà kí Islam bàjẹ́, yín lẹ́ bàjẹ́ bẹ́ẹ̀. Kódà kò wá sí respect mọ́, kò sí regard mọ́, kò sí pé àáfàá kan ọmọ àáfàá kan ni, kò sí pé àáfàá kan ọmọ àáfàá kan ni. Ẹ bá ti wá wá tí àpèlé ń jẹ́ kan, ẹ ti lọ ra 100 oní 75,000 naira, ẹ̀yin náà bọ̀ sórí kìíní nìyẹn. Ẹ máa jábọ́ lọ lókù lórí TikTok, ìkàlùkọ́ máa dárọ́ bolẹ̀ lókù lórí Facebook. Ọlọ́run tẹ́ ń pè gan sẹ́ dọ́lọ̀ mọ́ sẹ́ǹsìn. Case yẹn simple bí mo ṣe wà yìí, kò sí nǹkan tẹ́ lè fi convince mi, kò sí nílẹ̀ tọmọ láàárọ̀ yìí, kò sí tẹ́ lè fi convince mi. Mi ì lè sin ẹnì kankan tó kú, torí rẹ̀ ní ojú ń lè sin ànábì, ní lè sin ànábì Muhammad gẹ́gẹ́ bí Ọlọ́run. Mo gbà pé ó jíṣẹ́ lásán ni, èèyàn bíi tèmi ni. Òró kú tó àìpọ́ lọ́ọ̀ ni kò ní kú, tó àìpọ́ lọ́ọ̀ ni Jésù, Jésù ò ní kú, ó kú ó jíǹde, ta ló pa? Tó báyìí pé kò sí Ọlọ́run, ẹnìkan tí mo tún lè sìn ní ikú tí ń pààyàn. Tó ṣùgbọ́n sórí pé mo nígbàgbọ́ pé ṣèbẹ́ nìkan ní kọ̀ǹtró òkú, mo dẹ̀ gbọ́ nù tán pé ikú náà máa padà kú. Tó o lè expect mi kí n sin ànábì, o lè expect mi kí n sin Jésù, o lè expect mi kí n sin Ògún, o lè expect mi kí n sin Ṣàngó, torí wọn bọ́ Ọ̀yọ́ ni ọba àlúwa ni. So ẹnìkan tí gbogbo wa ò rí tẹ́yìn oníṣẹ̀ṣẹ̀ ń pè l'Elédùmarè, òun nìkan ni mo nígbàgbọ́ nínú ẹ̀, torí pé mi ì tí ì rí nǹkan kan tó dà bẹ́ẹ̀, mi ò rí o, mi ò mọ ibi tó wà, ṣùgbọ́n mo sábà pé ilẹ̀ ń ṣú, ilẹ̀ mọ́, oòrùn ń yọ, òjò ń rọ̀, aboyún ń lóyún, ó ń bímọ. So ẹnìkan ló pa ànábì, ẹnìkan ló pa Jésù, ẹnìkan ló pa Ògún gbà tó wáyé, ẹnìkan ló pa Ṣàngó. Ẹnì yẹn ni mo gbà pé òun lọ̀gá gbogbo ayé àtọ̀run, òun náà ni Ọlọ́run. So ti máa rẹ evidence mi lọ́la o tó lè convince mi kúrò lójú ọ̀nà yẹn ìlókù. So kì í ṣe pé bóyá àáfàá kan sọ pé, wòlíì kan sọ pé ẹni màá follow mi, tí ẹ lè follow yìí, mi lè follow yìí, torí tẹ́jẹ̀ lẹ̀ ń wá. Ọlọ́mọ sì jẹ́ pàdé tí ó jẹ́ yín níbi tẹ́ kò mọ́ yìí. Kálukú lọ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀ ń bímọ lẹ̀, ẹ̀ níyàwó, kí lẹ fẹ́ kan sọ nípa àwọn ọmọ yín lọ́la? Gbogbo kọtẹ́ wa náà nísìnyí lórí social media, ẹ ti ní kí lẹ fi dà, ẹ ti dẹni tí ó lè jókòó bí kan mọ́, ẹ ti dẹni tí wọ́n paste yín wanted, ẹ lè rìn bó ṣe wù yín mọ́. Àwọn tó ń bẹ lábúròdù lè wá Nàìjíríà kan rìn bó ṣe wù yín mọ́ nínú ẹ̀yìn àfà, níbi àsọ̀bàjẹ́, níbi kẹ́nu ọmọ ní jí àkọ́mọ́ ní kọ́kọ́rọ́ kọ́mọ́ ní full stop, kẹ́ ẹ máa sọ̀rọ̀ kọ́rọ̀ mọ́ ní kọ́má. Ẹ̀yin tẹ́ wá ń sọ̀rọ̀ báyìí, tẹ́ ń sàsọ̀bàjẹ́ lórí social media, báwo lẹ ṣe fẹ́ sọ̀rọ̀ tí ó da nípa ìsìn tán fẹ́ gbà yín gbọ́? Wọ́n á lè gbà yín gbọ́. Ìlú lórí bó ṣe rí yìí, kò sí ẹ̀ lè pera yín jọ ní ìsìngbà ọmọ Yorùbá ní bẹ́ẹ̀. Ẹ̀yin Mùsùlùmí, ẹ jẹ́ pa àwọn Kìrìsìtẹ́nì, ó yẹ jẹ́ káwọn Kìrìsìtẹ́nì ó pa àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, ó yẹ jẹ́ ká ṣọṣẹ pàdé. Ẹ jẹ́ á yan olórí kọ̀ọ̀kan nílùú kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká lọ bá Tinubu ṣe mítìn, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká kọ̀wé sí house, gbogbo àwa ẹlẹ́sìn ayé àfìmọ̀sọ̀pọ̀n. Wo lẹ́ẹ̀ ti sọpọ̀, wọn ò lẹ́ẹ̀ fi sọ̀kan, ẹgbẹ́ mọ̀ púrúfù yìí. Ẹbí àsìkò òṣèlú tó fẹ́ẹ́ dé, tẹ́tọ̀ mọ̀ pé Mùsùlùmí lẹ́mẹ́, ọmọ wa ni o, ọmọ wa ni ẹjẹ́ àtẹ̀lé o, Kírísítẹ́nì ni ẹjẹ́ ó ṣe gbákejì o, kìnní kan ni ẹjẹ́ ó ṣe gbákẹta o. Eléyìí ibú gbogbo ẹnu ẹlẹ́wà ẹ̀ sì ní bọ́m̀bẹ̀. Ẹ̀yin wèrè yìí,